Èmi ní wèrè nínú ìlú tí mi ò sì ṣe wèrè. Ẹ wo àpá tí ń bẹ lórí mi, torí obìnrin yẹn ni mo fi ní máàkì yẹn. Wọ́n ní kí n máa lọ gbẹ́yìn ìlú pé ẹ̀yìn ìlú ni wèrè máa gbé. Nígbà mi ń dé bẹ́ẹ̀ báyìí, wọ́n nà mí láì bá kankan wọn lọ́ọ̀ mi. Orúkọ mi ni Azeez Ismail, tí yẹn gbogbo àwọn èèyàn mọ̀ sí Jákujàku. Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni mí. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé mi, bàbá tó bí mi àáfàá ni. Ó wá mú èmi náà lọ sílé kéwú. So mo sì lọ sílé kéwú yẹn, mo kéwú yẹn, mo mọ̀ ọ́n. Kódà mo lò tó ọdún 2 léèbó nílé kéwú torí mi ò lọ sí school. Mo gbéra òdìlẹ̀ Haúsá. Ìdí igi kan tí wọ́n ń pè ní Kantoma ní Àbújá, ibẹ̀ ni mo dé sí. Mo lò tó bí oṣù 6 ń bẹ̀. Mò ń bá wọn lọ ẹ̀rọ, mò ń bá wọn ṣe burúkutu. So after all, mo wò pé ah, mo mọ̀ tí ń lò tó bí ọdún 2 àbọ̀dún 3 ní ìlú tẹ́nìkan ọmọ mi kò tí ì sáyé fóònù. Jẹ́ kí n lọ ráwọn òbí mi kan lè mọ wípé ilẹ̀ Haúsá ni mo wà. Ìdé tí màá dé ilé làwọn òbí mi sọ pé ah, ọ̀nà tó ń lọ ti jìn jù, dákun, tó bá tiẹ̀ fẹ́ lọ ibìkan, ibi tó yẹ pé tá a bá fẹ́ rí ọ lẹ́sẹ̀ kùkú á mọ̀ rí ọ, ibẹ̀ ni ó máa lọ, ọ̀nà yẹn ti jìn jù. Kí ló tó wá yẹ kí n ṣe? Mo wá wà nílé ibi tí mo wà nílé tí mo ń ronú pé ah, iṣẹ́ oníwà mọ̀ ṣe nílé ní ìsìn ni mo fi rí àwọn tí wọ́n ń sa irin bọ̀ níwájú kọ́tàsí ilé wa. Ẹ̀yin tẹ̀ ń sa ni kí lẹ̀ ń fi eléyìí ṣe? Wọ́n ní àwọn ọmọ ọlọ́ọ̀ta ni, àwọn Haúsá kan náà ọmọ ọlọ́ọ̀ta fún ní ọjà Àkẹsán lọ́jà ní Ọ̀yọ́ nígbà náà kó tó di pé mo dèrò sẹ́yìn. Ǹjẹ́ tí ẹ bá rí i ṣé ẹ mọ̀ ọ́ rà? Wọ́n náà mọ̀ ọ́ rà. Bàbá tó sì bí mi náà ní àwọn mọ́tò kan gbà náà tó ẹ pé àwọn ẹni tó bá ti jẹ́ kọ̀ǹdẹ́ẹ̀mù ọbẹ̀ wọ́n mọ̀ yọ sílé. Mo bá pò wọ́n pé ọ̀dà tẹ́ ẹ bá rè tó ti kọ̀ǹdẹ́ẹ̀mù báyìí ṣe wọ́n làwọn ọ̀rà. Mo bá kò lé wọn lọ pé ẹ rà. Wọ́n bá ní à, àwọn wàá mú owó lọ báyìí o, pé tí n bá lè gbà káwọn ò kó lọ, àwọn ọba mi mú owó wá. Mo wò pé bínú ti tèmi ṣe rí, èmi ò mọ̀ pé inú jìn, ṣùgbọ́n ọwọ́ bínú ṣe jìn yẹn ilé ọ̀sọ́ mi di tèmi náà fi tètè gẹ́ẹ̀tì òpù nídìí iṣẹ́ yẹn. Torí èyí tí mo kó fún wọn níjọ́ yẹn, wọ́n kó lọ, wọn ò sì mú owó wá fún mi. Gbogbo ẹ̀ kí mo wá kó fún wọn, mo ṣẹ́ díẹ̀ kù. Nígbà táwọn míì tó wá dé, táwọn náà tó láwọn fẹ́ rà, mo ní ọ̀hún, mo ti kó kan fún àwọn èèyàn yín kan, wọ́n ti kó lọ, wọn ò mú owó wá. Kò síbi tí mo fẹ́ wá yín sí àfi kí ẹ mú mi débi tẹ́ ẹ ti ń tà. Bó ṣe pé kájọ pínwó rẹ̀, mo fara mọ́. Ẹ mú mi débi tẹ́ ẹ ti ń tà, ká ẹ mú mi débẹ̀, ká ẹ bá mi tà, Kẹ́mi kájọ pínwó rẹ̀. Wọ́n náà fara mọ́. Bí wọ́n ṣe mú mi lọ sí ọjà Kẹsánù, wọ́n ń pe ibi tí a ti lọ ta nìyẹn níjọ́ yẹn níbi 30 ọdún sẹ́yìn, wọ́n ń pe bẹ̀ ní ilé alóòdì. Èmi náà ṣe bá wọn bẹ̀rẹ̀ ẹ̀ lọ́yọ̀ọ́nù níbi ọdún 32 sẹ́yìn. Bàbá tó wá bí mi jẹ́ ẹni tó gbayì nínú ìlú, àáfàá ni, Ọlọ́run sì ràn lọ́wọ́. Òun ló wá sọ pé iṣẹ́ yìí èsì iṣẹ́ kan tó dáa, mo ṣiṣẹ́ yìí mọ́, iṣẹ́ ọwọ́ ọmọ lọ́ọ́ salẹ̀ kí ọmọ sí kíní kì í ṣiṣẹ́ gidi, kì í ṣiṣẹ́ gidi. Mo ní ah, ní tí bàbá yìí sọ fún mi sí lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀dà jẹ́ kémi náà tó rorí ara mi. Mo wá rò pé òkè tó wá jẹ́jẹ́ pé iṣẹ́ ìbá wù mí tí sì fẹ́ kọ̀rọ̀ sí àwọn òbí mi lẹ́nu, só sì yẹ kí n tó máa ṣiṣẹ́ yìí ní ìlú abínibi tí wọ́n ti bí mi, torí ọmọ Ọ̀yọ́ ni mí. Ọ̀yọ́ náà mo ti ṣiṣẹ́ yìí gbà náà ní nǹkan bíi ọdún 32 sẹ́yìn. Mo wá wò pé àwọn tí kò ń ṣe agbépò tí wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n mú owó wálé nígbà táwọn òbí wọn ò sì mọrú iṣẹ́ tí wọ́n ń ṣe níbẹ̀. Wọn ò ní pé lẹ́yìn kí wọ́n kí wọ́n pé káàbọ̀ ṣe dáadáa lóde, sọ́lọ́run sì ní kọyọ díẹ̀. Ìtumọ̀ tí mi pò ókè rajà nìyẹn. Ń gbò di àsìkò kan, kọ́ńpì tá a máa kó tí àwọn ọ̀gá máa kó nìyẹn lọ, wọ́n pe kọ́ńpì yẹn ní Universal Company, ó ń bẹ ní Kẹjà. Wọ́n ní àwọn ti ní materials yẹn lẹ̀ tó pọ̀ pé ká ó dọ̀. Ibi tí pèníjà sẹ́yìn ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní ká ó dọ̀. So ní gbogbo ìgbà yẹn mo ti wá stay sí sẹ́yìn níbi 30 ọdún sẹ́yìn. Mo ti wà ní sẹ́yìn tó yẹ pé àkànṣe bí ilé àlàpà káàkiri, kò sẹ́ni tó lè gbà á sílé, ìṣe wa gan ọjọ́ ẹni wọ́n lè gbà sílé ńgbà náà. N bá ní kò sí ní tó burú, sáà lè mọ̀ lọ́ kójọ ní kọ́ńpì tàbá. Wọ́n ní àmọ́ lọ́ kójọ. Mo bá ń kọ́ irin yìí jọ. Nígbà mo bẹ̀rẹ̀ rẹ̀ kójọ, mo wà ní ibì kan tí wọ́n ń pè ní Òkè Àlàáfíà ní Ìsẹ́yìn.
Ní sáìdì Olúwọlé. Nígbà mo bẹ̀rẹ̀ rẹ̀ kó jọ àwọn tí wọ́n nílẹ̀ ẹbẹ̀, àwọn association landlord bẹ́ẹ̀ bá ṣe mítìnì wípé ọkùnrin yìí ti fẹ́ ya wèrè o, ìtí wọ́n ní wọn ọ̀gbà mọ́ ní kọ́ńpì ibi tí wọ́n ń kó lọ, táwọn yòókù rẹ̀ ti bá lọ, ẹni tó lọ kọ́sẹ̀ kòkó rin, ẹni tó lọ kọ́sẹ̀ fọgànáísà, ẹni tó lọ kọ́ bíríkìlà, ìnìkan lọ́mọ kí jẹ́ bá ọmọ yìí ti fẹ́ ya wèrè o. Nígbà náà kì í sí kóòtù nílẹ̀ yìí. Wọ́n bá lọ bá àwọn wọléwọlé pé kí wọ́n wá gbé mi. Àwọn wọléwọlé yẹn wá wá gbé mi, wọ́n bá fún mi ní ìwé kóòtù ní high court ní Awẹ́ lọ́yọ̀ọ́ nílùú bàbá mi. Bóòlù àṣẹ sọ wípé wọ́n fún mi ní ìwé kóòtù, iṣẹ́ tí bàbá mi ti ní kí n má ṣe tẹ́lẹ̀, sọ pé mi ní à iṣẹ́ gidi sí nígbà mò ń rówó mbẹ́, ìlé lọ lé kí n lọ sọ fún ẹ pé tó ẹ gbà mí o, iṣẹ́ tí mò ń ṣe yìí o, mo ti bá dójú ẹ̀ o. Mo ṣàfọkàn dá. Nígbà mo dé kóòtù, wọ́n bi mí lọ́rọ̀. Mo ní èmi ẹ ṣe wèrè o, ń ẹ ṣe wèrè o, iṣẹ́ tí mò ń ṣe báyìí báyìí ni kọ́ńpìn báyìí ní Kẹjà lásìkò tí mo lọ́ọ́ tà. Àwọn ni káwó, àwọn ni wọ́n sọ pé káwó dọ̀hún fáwọn fúngbà díẹ̀ ni mo fi ń kó jọ, ń ṣe wèrè o. Adájọ́ yẹn mi ò mọ orúkọ rẹ̀ nígbà tí ó yẹ pé mi ni mo lọ síbẹ̀ fúnra mi, wọ́n gbé mi lọ ni. So wọ́n ní síta bá dájọ́ 15 fún mi sí máa padà wá. Mo ní padà wá. Nígbà òdìjọ́ 15 yẹn, wọ́n ní padà wá, mo tó lọ. Nígbà mo tó dọ̀, wọ́n tún bí mi lọ́wọ́. Mo ní èmi ẹ ṣe wèrè o, iṣẹ́ tí mò ń ṣe báyìí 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 ni o, Ìkẹjà sí ní kọ́ńpì tí à ń kó lọ o. Wọ́n tún ní sí àti tí bá tún ní kí n wá níjọ́ 15 mi sí máa wá. Mo ní máa wà. So lẹ́yìn ìgbà yẹn tí ń fi padà lọ ní jọ́ 15 ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ti lọ sí kọ́ńpì yẹn ní Ìkẹjà, wọ́n ti lọ ṣe investigation gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn. Wọ́n ti rí i pé lóòótọ́ mi ò kí ń ṣe wèrè, pé iṣẹ́ mi yẹn ló dọ̀tí ni mo fi bá dọ̀tí bẹ́ẹ̀. Ọjà tí mo kọ́kọ́ lọ sí kọ́ńpì gbà yẹn, nígbà tí mo kọjá yẹn dẹ́kọ̀, mo tajà ní 43,200. Mo wá lọ gbówó yẹn sí abẹ́ bẹ́ẹ̀dì mi, mo wá ń sọ owó yẹn pé àbáwọn èbó tí wọ́n fún mi lówó àbí wọ́n ṣe mistake ni, báwọn máa béèrè owó ìpadà o. N sì fẹ́ gbé ọ̀ràn lọ fún àwọn òbí tó bí mi. Lẹ́yìn bí oṣù 3 tí wọn ò béèrè owó yẹn, mo ì ti tún ní irin lẹ́yìn kó tẹ́tẹ́lẹ̀, mo tún wá mi kún. À ń pe ẹnìkan ní ọ̀tún mọkálíìkì ní Ìsẹ́yìn níbí. Tí wọ́n bá ti fẹ́ lọ da nìyẹn nù, ọmọlanke ni mò ń tì, yóò wá pè mí níbi tí mo wà pé àwọn àjákùnrin táwọn ọmọ ọlọ́ọ̀ dànù kí n wá kó, yóò wá fún mi lówó oúnjẹ, ó lè fún mi ní ₦30 wípé owó iṣẹ́ ọ̀sẹ̀ kan nìyẹn o, tó fi mọ wá kó. Tẹ́mi bá ti ń lọ kó, màá mọ wá sọ̀ rẹ̀ sílẹ̀, nǹkan mọ́ wá dà á lẹ̀, nǹkan mọ́ wá dà á lẹ̀. Dẹ́gbẹ́ ńgbà tó yá tíṣẹ́ yẹn tó di pé wọ́n ti arígbà ọmọ ìmọ̀ tí ń lówó lọ nídìí iṣẹ́ yìí, ó di pé àwọn aláṣẹ náà ti mú àwọn ọmọ kọ̀ọ̀kan wípé ọmọ lọ wo bí ṣe ń ṣe. Níbi ọ̀rọ̀ ó ṣe ibi tí wọ́n gbé mi lọ yẹn, tí mo là kọjá mèsè kéke, torí wọ́n tírẹ́tì mi débi pé wọ́n ní kí n máa lọ gbẹ́yìn ìlú, pé ẹ̀yìn ìlú ni wèrè máa gbé. Nígbà tó di pé ìyà ń jẹ mí púpọ̀ jù nínú ìlú yìí, nítorí tí mo bá ti ṣiṣẹ́ lọ, ọ̀wọ́ pé mo ti ń lu ọkọ̀, wọ́n ní kèsè ni mò ń sàmú pé mò ń jalè ni. Ń jalè. Iṣẹ́ tí mò ń sọ pé ńgbà mo fi ń tọmọ láńké ń jalè, ń sì wá mọ̀ jalè ń gbòdì pé mò ń lo mọ́tò ń jalè. Ń gbò mí ń débẹ̀ báyìí, wọ́n nà mí láì bá àwọn kan wọn lọ́wọ́ mi, wọ́n sì lù mí tán, wọ́n ìtògbé ọyá gbápò ẹ̀kọ́ mọ́ lọ láìsẹ̀ láìrò. So mo sàn fara dà pé tó tọ́ ẹ pé design ni màá ti sórí màá ti là. Ah, so olúwẹ̀ ọ̀la farada ni. Ọ̀rọ̀ tó pọ̀ lẹ́ béèrè yẹn. Ní gbogbo ìgbà tí mò ń wí yìí, tí mo bá pe obìnrin pé mo fẹ́ fẹ́, tí wọ́n bá gbọ́ tí mo kàn sí lásán, obìnrin mi ò tiẹ̀ kò tiẹ̀ kọ́ wí báwo mo tiẹ̀ fẹ́ fẹ́, mo fẹ́ wí ni o, báwo mo fẹ́ béèrè yóò hàn ní pé ah, ta ni ó dá wèrè yìí lóhùn, nítorí aṣọ mi ò pé méjì. So tí n bá ti wọṣọ kan, tí n bá ti wọ, tí bá ti lọ bí ìmọ̀ ẹ̀wẹ̀ ìmọ̀ sẹ́fìrì, tí n bá ti wọṣọ tí bá ti lọ bí nígbà pé mi ò nílé kan gidi, tí bá ti lọ bí ọ̀sẹ̀ kan, tí mo bá bọ̀ báyìí mọ̀ ń ti rà míì lọ́wọ́ tí máa wọ̀ odò ibi tí mo bá ti lọ wẹ̀, ń bọ̀yùn òun bá tiẹ̀ lọ́nu, ń tún wọ̀ mí. Odijọ́ tó náà bá tún dọ̀tí tí ò ṣeé ṣe kankan mọ́, ń tún lọ́ọ́ ra mi, ń tún wọ̀. Tí n bá pè òbí gbà mo fẹ́ fẹ́, ah, wọn kì í dá mi lóhùn. Nígbà tó tó táìmù kan, obìnrin tí mo kọ́ pè tó dá mi lóhùn, òun jẹ́ obìnrin tó ti pinjú, tó ti lu Èkó lọ gbàgbé, ó ti rí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn.
Ní ibi kíkpé à àwọn jẹ́ iṣẹ́ yìí lówó lọ́wọ́ bọ̀, ìlú òkè tá a wà ń bí òjẹ́ káwọn èèyàn mọ̀ wípé èèyàn gidi ní ṣiṣẹ́. Òun dá mi ló ń pọ̀ wọ́n fẹ́ mi, ṣùgbọ́n gbàjú náà ló fún mi lọ. Ó fún mi ní gbàjú yẹn tààrà, nítorí tí n bá ti pawó òun ní báńkì mi. So ọwọ́ pọ̀ tí wàá lajú jù mí lọ, ti jù mí lọ. Ọkàn díjọ́ kan bó wá ń gbòòrò náà pé tó ètí mo jẹ ìtó, ó kàn pè mí ní wọ́n ní wọ́n pé tó òun ò ní lè fi ọ máa wá obìnrin míì tó fẹ́, ìní lè fi ọ. Mo ní kí ló dé, dákun ṣàánú mi. Ó ní àgbẹ̀yà, ó sì délé bàbá mi wò, ọmọ níbi ní ìrẹ̀lẹ̀ mi náà, iṣẹ́ lọ sọmọ nù bí òkú. Ó ní kò sáṣeéṣe ni, àmọ́ ó ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ mí nígbà náà wípé èèyàn ni mí, nígbà tí wọ́n ti ń bá obìnrin yẹn pẹ̀lú mi, débi pé àwọn èèyàn tí wọ́n ń sún mọ́ wa dáadáa. Kódà àwọn obìnrin míì náà ti ń sún mọ́ mi. Ah, tí ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi nígbà náà tó ẹgbẹ́ dìse tí mo bá rántí nígbà tí Ọlọ́run ti pé kí n jẹ̀bù ní òjẹ́ ó bà mí nínú jẹ́ mọ́. Nǹkan méjì ni. Àkọ́kọ́ rẹ̀ ní ìgbà tí wọ́n ń pè mí ní wèrè nínú ìlú tí mi ò sì ṣe wèrè, débi pé wọ́n fi gbé mi lọ sí high court ní Ààwẹ̀ lọ́yọ̀ọ́. Kò sígbà tí mo bá rántí nǹkan ẹgbẹ́, ah, mo mọ̀ dúpẹ́, èmi tí wọ́n ń pè ní wèrè ní àná ni mo ti di èèyàn lónìí, mo máa ń fi ń dúpẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tí obìnrin yẹn lòun ò lè fẹ́ mi, mo kódà mo sàárẹ̀ rẹ̀, nítorí mo ti kọ́kànlé gẹ́gẹ́ bíi pé tó èmi náà ti níyàwó, mo ti di èèyàn ní àwùjọ. Nígbà wọn sọ pé òun ò lè fẹ́ mi, mo wá mọ́ lọ bẹ́ẹ̀ nílé wọn, mo mọ́ lọ, mo mọ́ lọ bẹ́ẹ̀, mo mọ́ lọ ṣọ́ọ̀bù ẹ̀, máa lọ bẹ́ẹ̀ ń lọ̀rọ̀ pé dákun ṣàánú mi, mọ̀ ṣe báyìí, ọ̀dà wa lọ́ọ́ mọ àwọn òbí mi. Ọkàn díjọ́ kan, ìtọ́ bà mí nínú jẹ́ jù níbi tiẹ̀ ni pé ẹ wo àpá tí ń bẹ lórí mi, torí obìnrin yẹn ni mo fi ní máàkì yẹn. So mo rí tí wọ́n fẹ́ close ṣọ́ọ̀bù, mo sì ní kí n lọ ọbẹ̀ náà ni. Àṣé sáìdì ibi tó fẹ́ gbà tí ó fi máa lọlé, àwọn kan gbẹ́ tọ́lẹ́ẹ̀tì sí ẹ̀gbẹ́ ibẹ̀, ó sì ti rí i ńgbà pọ́nà ẹ̀bẹ̀ ló ń gbà wá, ọ̀nà ẹ̀bẹ̀ ló fẹ́ gbà lọlé. Bó ṣe wá rí mi, ó wá sá lọ sí ọ̀nà ọ̀kọ̀rọ̀ yẹn pé kó wọn fi máa lọlé nítorí kí n má bàa disturb ẹ̀. Mo á ní kí n follow ẹ̀, kí n sá tẹ̀lé, kí n fi bẹ́ẹ̀ pé kó má bínú. Nígbà èmi ọ̀rọ̀ pé wọ́n gbẹ́ kòtò kan sílẹ̀, mo ṣe rọ́ọ̀lù nínú kòtò ẹnu ẹ̀ jì tí mo bọ́ sínú kòtò ẹ báyìí, mo ṣe forí sọ ibì kan nínú kòtò ẹnu tó yẹ pé mo lò tó 3 hours nínú kòtò ẹ pẹ̀lú ẹ̀jẹ̀ tí mo kàn kígbe, "Ẹ gbà mí o, ẹ gbà mí o." Dáhùn ẹ̀ ń pè tó kí ni wọ́n náà wá dé pé mi ò lè sọ wípé obìnrin ni mò ń lé lọ. Ah, nǹkan àdùnnú àkọ́kọ́ tí n lè gbàgbé ń bẹ̀ iná ni ọkọ̀ àkọ́kọ́ tí mo kọ́ ra ẹ̀, torí owó tí wọ́n kọ́ fún mi ní ìjọ yẹn, mi ò rí gẹ́gẹ́ bí owó mi nígbà tí mo kọ́ lóòdù. Mo rí owó yẹn gẹ́gẹ́ bí pé sáwọn èèbó yìí ò ní padà wá gba owó yìí lọ́wọ́ mi, nítorí sọ́jà tí mo tà fún ẹ̀ yìí sì ni wọ́n kó owó tó pọ̀ tó báyìí fún mi, torí owó tó jẹ́ owó gidi nígbà náà tọ́jọba owó is ₦50 ni wọ́n fi sanwó fún mi. ₦10, ₦5, ₦20 ni owó yẹn sì fẹ́ kún polybag owó tí wọ́n kó fún mi gbà náà. Ń gbọ́ lọ́wọ́ ṣe àkọ́kọ́ yẹn tí mo ra mọ́tò yẹn, mo ra mọ́tò yẹn ní 50,000. Ìnínú mi kọ́ dùn sí láyé pé ah, èmi náà ra mọ́tò, ah, mo dúpẹ́ fọlọ́run. Kódà kó tó di pé mo kọ́lé tí mò ń gbé fúnra mi, kó tó di pé mo nílé lórí, mo ti ra tírélà mọ́ndìsù. Mo ra tírélà yẹn nígbà ní mọ́ndìsù 10,000, mo rà ní 3,200,000. Ah, ìmọ̀ràn tí mo ní fún gbogbo wa tó dórí tèmi náà, nítorí èmi náà tí ìdèbí mọ̀lọ́kọ́lọ́ ń jẹ́ mú mi délẹ̀ ìlérí ni pé tí èèyàn bá ń ṣe iṣẹ́ kan tí èèyàn bá ti jẹ mọ́ sí olè o, kó gbà wípé Ọlọ́run lè kẹ́hùn nídìí rẹ̀, kó mọ̀ rora ẹ̀ pé wípé èmi tí mo ti wọ éèjì báyìí, ǹjẹ́ mo tiẹ̀ tún lè ní owó lọ́wọ́ mọ́? Torí ẹni tá a kọ́wó mọ́ láàárọ̀, tá a kọ́ pé lọ́sàn-án ní ó lówó, tó bá ṣiṣẹ́ bí aago látàárọ̀ bí ó dọ̀sán yẹn, kò ní lówó lọ́wọ́ o. Ẹni tá a bá kọ́wó mọ́ lọ́sàn-án, tí bá ń lọ sáré láàárọ̀, bọ́bá ro rẹ̀ pin yọ kàn tó bá rẹ Ọlọ́run níbi tí ọ̀dà ni o, àfi kọ́dọ̀sán yẹn kó tó lówó lọ. Ẹni a bá kọ owó mọ́ lálẹ́, mọ́ dàgbà ọ̀kan o, iṣẹ́ tọ́lọ́run ó fi fún ní owó yẹn, Ọlọ́run ó pèsè rẹ̀ fún. Ìmọ̀ràn tí mo ní fáwọn èèyàn ni pé Ká mọ̀ rora wa pin ẹni iṣẹ́ tá a bá sì ń ṣe tí ẹ bá ti jẹ mọ́ sí olè o, ká mọ̀ pé ńgbà tí iṣẹ́ yìí dọ̀tí, òun ò lè soríire mẹ́. Àwọn ọ̀dọ́ ọ̀sìn àti rí inú àwọn tí ò tí ì ju ọmọ tí irú wa ìbí lọ, tó jẹ́ pé ọkọ̀ tí ìran rẹ̀ ò lórí ìní ńlẹ̀ ń jẹ́ ká lọ́ọ́ fi ọwọ́ wa fantí agbára wọ ọ̀ká. Bẹ́ẹ̀ sì ni èṣù ò ní fúnni ní nǹkan kó mọ́ gbá ọ̀rọ̀ o. Ìmọ̀ràn tí mo nífẹ̀ẹ́ yìn ọ̀dọ́ sí ni pé ẹ má kánjú tu olú ọ̀rán torí pé gba rẹ̀ ò tó sè lọ́bẹ̀. Orúkọ mi ni Azeez Ismail, tí àwọn èèyàn mọ̀ sí Àlùfáà Onírin Jákujàku.
Good day, everyone. My name is Ayinde Alasoke. Here we produce any kind of asoke at wholesale and affordable prices, and we deliver throughout the world. What did I say? I said we deliver asoke to any part of the world. We produce for burial, wedding, birthday, and any kind of event that you want to do. Just get in touch with us. We produce your asoke for you at wholesale and affordable prices. You can follow us on Instagram, follow us and like us on Facebook. Also, you can message or call us on WhatsApp. Thank you very much and God bless you. I love you. Mwah.